Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Mo gbọ́ lẹ́nu nọ́ọ̀sì ni tó sọ pé òun ò rọ Mohbad ní anyway. So mo wá wo fídíò yìí ní live lọ́dọ̀ olórí ẹbí níbi tẹ́ ti ń sọ pé bàbá Mohbad, ṣèbí bàbá Mohbad mọ̀ pé nọ́ọ̀sì ló inject Mohbad pa. Mr. Yomi couldn't say that. Ẹ̀ bá tí má sọ. Bàbá Mohbad ò mọ̀ bóyá nọ́ọ̀sì ló inject Mohbad pa. Bàbá Mohbad náà no. Bàbá Mohbad come out to public that inú ilé lọmọ mi kú sí. That's what Bàbá Mohbad said. Ikú ilé ló pa ọmọ òun. Bàbá Mohbad sọ pé nurse. Bàbá Mohbad sọ pé bóyá nurse. But what Bàbá Mohbad said that inú ilé lọmọ mi kú sí, and it means a lot to me. Tábà nínú ilé lèèyàn kú sí, Mohbad ó níyàwó nínú ilé. Let Mohbad wife come out and tell us ikú tó pa ọmọ yẹn sínú ilé. Not you that will be coming online and be telling us that ṣebí nọ́ọ̀sì ni ó inject Mohbad pa. Mr. Yomi, no, it doesn't go that way. Nọ́ọ̀sì inject Mohbad pa o, kò inject Mohbad pa. We public, we don't want to hear that. We will ask Wunmi kí ló ṣọkọ ẹ. Òun gangan ló pe nọ́ọ̀sì. Ṣé bàbá Mohbad ló pe nọ́ọ̀sì wọnú ilé ni? Bàbá Mohbad knows anything about Mohbad crying? Baba Mohbad wasn't there when Mohbad died. Baba Mohbad go to police station. They don't give him the access to write the letter. He want to write the statement. They don't give him the access. Ó ti ń kọṣẹ́ lọ. Wọ́n dẹ̀ sọ fún wọn pé kọ́ má kọ́ mọ́. So how do you want this man to do? Do you want to kill this poor man with bullying? No, we will not tolerate that, Mr. Yomi. Leave this man alone. Let him breathe. You cannot be coming online and be deceiving, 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 deceiving. Baba Mohbad said it and I quote, "Inú ilé lọmọ mi kú sí" tó sọ means a lot. Gbogbo nǹkan tí àwọn wádìí mọ̀ ni pé I don't know. Mohbad lọ sí show, ó ti dé láti show, ó wà nù yàrá. Inú ilé ni ó kú sí. Mohbad ò kú síta náà, kò dẹ̀ kú sí hospital. And ìyá Mohbad tó pe bàbá Mohbad, wọ́n náà wọ́n ti ń gbé lọ sí hospital. Unfortunately, wọ́n tún pe bàbá padà, ẹ máa bọ̀ ń lé o, àti wà ń lé o. So it means that Mohbad died in his house. Okay, fine. Ṣé bàbá tí ò wá sí nínú ilé, tí kò tẹ̀lé wọn lọ sí anywhere, tọ́kọ̀ pé lórí fóònù ni pé ẹ máa bọ̀? Is it the baba that you are asking question that ṣebí bàbá mọ nurse? And baba, Mr. Yomi Fabiyi, you even furthermore ni pé ṣebí bàbá lọ sí police station, ṣé wọ́n béèrè nurse? Baba went to the police station and he asked for the nurse, but the police refused to show Baba the nurse because ọ̀ fi nọ́ọ̀sì yan bàbá. Bàbá ò lè bu ọlọ́pàá jọ, lè bu ọlọ́pàá jẹ́ tí wọ́n bá fi nọ́ọ̀sì wọn nà. Bàbá ò lè bu ọlọ́pàá jẹ́ tí wọ́n bá fi nọ́ọ̀sì wọn. So what do you want Baba to do? And Baba Mohbad is powerless then. Àwa la push wọn pé daddy, ẹ máa bọ̀ ń ta o, ẹ máa bọ̀ ń tẹ, ẹ máa bọ̀ ń ta. So we cannot push him out padà lẹ́yìn wọn. So he said he's looking for justice for his son. So let him breathe. If you are working for someone else, let's know. Because I can watch, I come through your video that you are saying Mohbad ya wèrè gan o, ọmọ yẹn ya wèrè gan o, tó ń sọ, tó ń dà mí láàmú. No. You are working for this poor boy and you are causing him. Ó dẹ̀ wà nínú mọ́ níbi tó sùn sí. You have to stop it, Mr. Yomi Fabiyi. You are not making sense. Do you think you are making sense? No. I don't ever come out for you. This is my first time. No, but if you come out with false narrative, start pointing your finger on this poor man, or you come out again, start putting him under the carpet, I will not take it lightly with you. No, I will not. You can't spoil what I've been doing since day one. I started this justice for Mohbad since day one. Ní justice Mohbad ti kú ni mo ti gbégbá ẹ̀ sórí. And I've been working good and I've been trying my possible best. Even though I'm poor, I don't have any money to support the movement. I'm supporting it with my power, with my voice. Though I can't allow you to come and spoil it for us, Mr. Yomi Fabiyi. If you know you are not, if you don't know what to do, or you don't know what to say, if you don't know where you are going, just keep mute. Mute your mic and sit down. Find somewhere and sit. Ẹ má bà justice jẹ́ fún wa because you are not making sense. Mo dẹ̀ jókòó since 2 months. I don't know what to say online. People will say, "Ọmọ success, don't be biased. Ọmọ success, don't wà biased." It's not biased. Mo máa jókòó, máa tútù rò pé kí ló ń ṣẹlẹ̀. Mo dẹ̀ ro gbogbo ẹ̀ látòkè délẹ̀. Mo dẹ̀ wo bí a ṣe ń bá justice bọ̀. We are one.
Very good.
Látilẹ̀.
We are one. Àjàrí látàárọ̀ dalẹ́, tá a bá jà, comment section láti máa parí ẹ̀. But look at since when you joined this movement, Mr. Yomi, àtàárọ̀ dalẹ́ la fi ń jà.
Ah, olórí burúkú.
If you want to fight for someone, ẹ dúró. Ẹni tó bá máa fún yàn láṣọ, ó máa ń fún ni, ó máa yọ̀ǹda pátápátá ni. Ẹ gbọ́dọ̀ sọ bàbá ìdó ní òwò náà, ẹ má pàdé kẹsàn-án wọn lákìsà. No, Baba did not have anybody that fighting for him. Mohbad is late now. Where is Blessing? Where is Adura? Where is Iya Mohbad? No. But the only person Baba is seeing is us, we public. So leave him, let him breathe. Ẹ má pa, ẹ fi sílẹ̀. If you know you cannot support this movement, tó bá pẹ́ fẹ́ ọ̀pẹ́ fẹ́ máa manipulate ní, face your family.
Good.
Face your family. In fact, we don't even need any celebrity in this case.
Very good. Very good.
The only person we want to involve in this justice is God. Hey, we don't need me. I don't fall for you anywhere. But I follow you then because I see you are working, you do this, you do that. Without knowing that this is what you are doing. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe fún. But ever since tí mo ti mọ̀ pé máa yí kọ́ tiẹ̀ wá, ẹ̀dẹ̀ wá manipulate wa, ẹ̀dẹ̀ ń dẹ́wọ̀ ríboríbo. Ah, ṣé ẹ lè sọ̀rọ̀ kẹ́ mọ́ sọ̀rọ̀ bàbá Mohbad ni? No matter how it is, tẹ́ bá ti sọ̀rọ̀ topic yìí báyìí, even if they are discussing in one platform like that, ẹ̀yin kan máa wá pẹ̀lú ọ̀rọ̀ bàbá Mohbad ni. Ṣé bàbá Mohbad ló pa Mohbad ni? Who sent you come? Àtìgbà tẹ́sí dé, mo ti notice pé ayé òrógún kò ráyè nínú justice. Mr. Yomi, please sit down. Ẹ jókòó, ẹ tún orun táwọn ọkùnrin mẹ́ta ń sùn. If you want to know anything about justice, just don't go around. Ẹ má máa gbọ́ pé wọ́n sọ pé wọ́n sọ pé. Lawyer Sanshitu is the only lawyer that working for justice for Mohbad. It's Sanshitu we are using. Go to Sanshitu and go and gather your evidence together and use it to do your topic on your live stream. Why you involving Baba in everywhere? Mr. Yomi, you never see me, oh. You just know me as a success, gentle girl and easy way going. I don't that easy on TikTok. Everybody know me on social media. Jara wa ni. But if you truly come for this Baba, tẹ́ ẹ bá ti gbé ní kalẹ̀, kẹ́ ṣe nífù, kẹ́ wo gbogbo nǹkan tẹ́ fẹ́ wò, kẹ́ wo gbogbo nǹkan tẹ́ fẹ́ ṣe. That is when you will know who is Omo Success that.
Oh God.
Ọgbà nǹkan ni. Let me now tell you that parapara at the back of my name. Oh, bímọ mi o. My name is Omo Success. But people added the parapara because that they know that para always dey my body. Come for this Baba again, kíkú pa yín. I'm telling you, come for him again. Now let me see you throw him under the basket again, or throw him under the back carpet. Kíkú pa yín, dábàá ní ṣòfò. Ìròrí burúkú wo? My people, listen to what Mr. Yomi Fabiyi said here about Baba Mohbad. Why?
Kò sí bó ṣe fẹ́ rí. Ṣé wọn ò ní sọ fún bàbá Mohbad pé the nurse has been arrested?
Ṣe ń gbọ́?
Torí àbí bàbá fẹ́ sọ pé no statement táwọn lọ kọ fún ọlọ́pàá tí wọ́n padà fáwọn láyè láti kọ, àwọn ò kọ síbẹ̀ pé nọ́ọ̀sì kan náà ló gún ọmọ àwọn pa.
Nǹkan tó jẹ́ kó máa para nìyẹn o. Ṣe ń gbọ́?
He must have written it pé nǹkan tó ṣàlàyé fáwọn ni pé nọ́ọ̀sì ló gún ọmọ. Wùnmí náà máa kọ síbẹ̀ nọ́ọ̀sì ni, àdúrà náà máa kọ. Now, the lead person tí ẹ̀yin sọ pé káwọn èèyàn dá owó fún kó support, ọlọ́pàá wa mú ẹ nọ́ọ̀sì yẹn for 4 months in detention while she's being investigated. Baba Mohbad, he never said he went there to see the nurse.
Ayé ẹ, orí ẹ bàjẹ́. Kí ni kó lọ sí the nurse?
Ṣọlọ́pàá ò pè wọ́n pé àwọn ti mú
Why must he go and see the nurse, Yomi? Why must he go and see the nurse? So that you can use it to buttress your point that this is what you are saying o. I told you it was that man, that baba, that has the nurse to go. How can somebody kill your son and the person was put in the prison? The next thing is for you to go there and be visiting the nurse. Why must you be visiting the nurse? O tó ẹ̀ tún lè hard ẹ̀ mọ́. Each time you go there, you go there with food. You make sure that this guy eats and is okay, because you know that he was the one that killed your son, because you were the one that told the nurse to go. Ò ní jèrè, alọ́ ò ní jèrè sẹ́yọ̀mí ní ètò kò sí nínú justice yìí àti jèrè ẹ, ó di ọwọ́ Ọlọ́run.
Nọ́ọ̀sì ni àbáwọn ò gbọ́ pé nọ́ọ̀sì ti wà ní detention and is
Ok. Ẹ jẹ́ sáré dáhùn náà. Ẹ Adédoyin Adéọlá, ok, mo ń bọ̀. Ẹ jẹ́ kọ sílẹ̀ mà, so that mo máa kọ sílẹ̀, màá ní kó chat yín. I don't know how I can, but ẹ mo máa kọ kíní yín sílẹ̀.
Adédoyin Adéọlá. Ẹ mọ́mí Adédoyin, so tí bá ti ṣe tán sí ọ, tí bá ti play kinní tán, táwọn èèyàn bá ti ń sọ̀rọ̀, màá fi backup mi, màá chat message ọmọ Success, màá fún lórúkọ yín pé kó chat yín mà. Ẹ ṣé, thank you ma.
Getting funds from the public, seeking justice for it. Kò tí ì dé coroner inquest.
Ṣé ẹ ti rí ibi táwọn èèyàn náwó sí, ibi tí àwọn true justice?
Invite ọmọ Success mà, ẹ má bínú, ẹ má bínú, ẹ lòmíì tuntun béèrè.
Ẹ jọ̀ọ́, ta ló lè bá wa invite ẹ?
Ẹ bá wa invite ẹ ti fẹ́ sọ gan lẹ́sọ yẹn.
Ẹ jọ̀ọ́, ta ló lè bá wa invite ẹ?
Mo tẹ̀ tí rò láti ẹ̀kọ́ bọ̀ tá.
Ta ló lè bá wa invite ẹ? Ah ah, mo dẹ̀ ní kinní ẹ̀ ò bọ̀, orí bíbá ló wà ṣá, n bá pè bọ̀ torí bí ló. Mo ń bọ̀ ní ẹjọ́, mo ń bọ̀, mo ń bọ̀ ọ́. Jẹ́ n sáré message ẹ̀ ìyẹn tí live yẹn ò bá ti lọ.
Rí ẹ mọ mi tí school àbí kí ló ń jẹ́, kí lórúkọ wọn?
Wàhálà, nǹkan tó ṣe fún Arífá lánàá kò ṣe kékeré.
Àná lọ́wọ́ ní ti yọ
mí. Ó ti jáde. Ó ti jáde. Ẹ́.
Ṣẹ́ni tí ẹni tó bá fẹ́ lọ dáhùn kó ṣègbè àyà yí padà, èèyàn bọ́ síbi òótọ́.
I'm telling you, nǹkan tó sọ náà nìyẹn. Ó ní báyìí tó kàn sọ fóun pé ah ah, no.
Tó kọ́kọ́ sọ náà, ẹ bá rántí pé ìgbà tó ní àkókò aṣáàlà ń sọ kí ni ìgbà tó fi dé padà tí ò tí mọ̀, mo ní farabalẹ̀ tó ní ẹ gbogbo ajá ó wá ti rí sí bọ́lọ̀ ṣe ṣiṣẹ́ nìyẹn. Àwọn yòókù tó bá ẹni tó bá fẹ́ ṣègbè àbí ẹni tó bá fẹ́ ṣègbè àyà tètè reverse, ṣùgbọ́n tó bá fẹ́ lọ sínú.
Ó ti yàgò lẹ́yìn àwọn olórí burúkú, ó ti kúrò lọ́dọ̀ àwọn abatẹnijẹ́, àwọn ọ̀tá èèyàn bí Iyọ̀ bí Arífá. Ẹ mọ̀ pọ́n fẹ́ mọ̀ pé àwọn kan múra ni.
Gbogbo nǹkan tí ọmọ Success sọ, kò sí irọ́ bẹ̀, exactly bí ọ̀rọ̀ ẹ ṣe rí ni.
Òun ò ní sórí burúkú lágbára Ọlọ́run, kò ní bá wọn ràánú ọjà ìpè tán Yọ̀mí ń rà kí àtàrífá
Èèyàn kan lóun ti chat ẹ̀.
àti Tẹ́ni Olófo.
Nígbà yẹn o.
Waiting for pairing.
And when I wanted to establish that, wọ́n dà mọ́ mi lẹ́nu, thinking I am here to come and
Gbẹ́nu iṣẹ́ sọ̀rọ̀. Gbẹ́nu iṣẹ́ sàn ló ṣì.
Paired.
Ti Yomi yẹn, ó wà really pissed off. Orí Facebook mo ti rí, ó wà really pissed off lálẹ́ àná.
Ṣé ó ti wọlé ni?
Inú ìdí àmọ́ náà ti.
Wọlé tún ṣe kìíní kan tó
Ọmọ Success, send your request. Ọmọ Success, send your request. Ọmọ Success, send your request. Ó yá, send your request. Send your request, ọmọ Success, wọlé.
Ìyàwó mi máa tí ì sọ̀rọ̀.
Ẹ rí.
Yomi kan fi sọ̀rọ̀ o.
Ẹ rí ní okay.
Good morning, good evening. No.
Welcome, welcome, ọmọ Success. Bá mi mute náà. Ṣe ẹ ọmọ Success, wàá rí i pé mo ní kó come to my life now now now. Nǹkan tí ó ṣẹlẹ̀ ní wípé mo ti máa ń sọ kínní, mo ní àwọn justice for Mohbad, àwọn tó ń mọ òótọ́, tí wọ́n ní discerning spirit, àwọn tí wọ́n ní ọpọlọ, àwọn tí wọ́n gbà, àwọn tí wọ́n. Ok, ọmọ Success, nǹkan tí wàá ṣe ni wípé account number ẹ kó kọ́, kó fi àyè sí, kọ́ sí abẹ́ comment section, but kó fi àyè sí, kó leave space, kọ́ àwọn èèyàn fẹ́ fún ẹ ní nǹkan. Máa kọ́ bẹ́ẹ̀ yẹn, èmi máa máa sọ̀rọ̀, máa kọ́ bẹ́ẹ̀ yẹn, èmi á máa sọ̀rọ̀. Mo ti máa ń sọ kínní, mo ní pé àwọn tó jẹ́ wípé wọ́n wà nínú tó sì dúró digbí bí èmi, bí ẹ̀yin báyìí, tá a sì dúró, àwa tá a ní ọpọlọ wa nìyẹn, tí àgbà k'anybody manipulate ọpọlọ wa. Ṣó ti yé yín? Àwọn yẹn náà mọ ibi tí wọ́n máa ń ná owó wọn sí. Wọ́n máa calculate pé owó mi tí mo fẹ́ ná síta ẹ̀, ó jẹ́ 10 kọ́bọ̀ o, Ó jẹ́ 1 million, ó jẹ́ ní amount o. Ibi tí mo fẹ́ fi owó yìí sí, ṣé mo ti reason? Ṣé mo mọ ìdí tí mo ṣe fẹ́ fi owó yìí sílẹ̀? Àbí because of emotion, because of ṣe kárí mi, kán lè mọ̀ pé àkànfí olówó lọ́wọ́, ọ̀kan lè mọ̀ pé kànfí gan kò jẹun kánú ni mo ṣe fẹ́ fi owó yìí sílẹ̀? Ẹ ti understand? Wọ́n máa ń mọ ibi tí wọ́n máa ń mọ reason tán ṣe máa ń ná owó wọn. Wọn kì í náwó anyhow. Ẹ jọ ṣáà sọ̀rọ̀ owó kankan bíbà, ṣáà sọ̀rọ̀ pé bóyá k'anybody máa roll account. Àsọ àsọ contribution ni ẹni yẹn kàn gbọ́. Mummy Adédoyin yẹn, contribution tí ọmọ Success bá wá fabricate rán bíbá, èpè náà máa ṣẹ́ fún, èpè náà máa ṣẹ́ fún. But ó sọ òótọ́ bí kò ń ṣèmi nìkan mo understand pé òótọ́ ló sọ. Ẹni tó understand pé ah, òótọ́ yìí, ok, kò dúró. Ok, the comment did not stay. Kí ni mo, ok, ọmọ Success, bọ́lẹ̀ kó lọ kọ orúkọ àwọn tí wọ́n ń béèrè fún kinní ẹ̀. Kò pin, kò lè wọlé nìyẹn. Wọn gbà, wọn gbà. Tèmi gan bá kọ account number síbẹ̀, wọn kì í gbà, wọn ò ní jẹ́ kó dúró. Mi mọ reason. Page mi nìkan ni wọn ti kí ń gbà. Page mi, wọn gbà kí n máa pin account number.
Bọ́dí kọ́sì ó ní.
Ẹ pè ní Yorùbá ká kọ́.
Ok, ó yá, ọmọ Success, pé ní Yorùbá, àwọn èèyàn máa kọ sílẹ̀.
Ẹ Pè ní Yorùbá, kẹ́ máa pè díẹ̀ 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 díẹ̀. Ẹ̀hẹ́n.
Ọmọ Success, pé ní Yorùbá, jẹ́ ń dákẹ́.
Wọ́n wo, ẹ jẹ́ kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Mo appreciate. Ọlọ́run bá mi dúpẹ́ fún yín.
No, sáré pé sáré pé sáré pé má worry, má worry, sáré pé.
Mo dúpẹ́ ojú òní tì yín, ẹ ní sọmọ nù. Mo ti kọ́ sí mo ti kọ́ mo ti kọ́, ó ti dúró.
Ẹ̀hẹ́n, ṣé ó nìyẹn àbí?
Mo ti dọ́gbọ́n kọ́ sórí èèyàn kan báyẹn. Bọ̀ GTB ni.
Ó ní jẹ́ ló máa pèsè. Ọmọ Success, má worry.
GTB.
Wọ́n ní máa fún lọ́mọ mi. Àwọn bá rọ̀ Ìwọ ló ní ìfẹ́ tó
Máa ní GBB ma.
So So gẹ́gẹ́ bí nǹkan tí mò ń sọ, ẹ nídà ti pa irọ́, ẹ nídà ti pa irọ́, ẹ nídà ti máa fabricate fallacy.
Bless you, ma.
Just say your truth. Ìjọ tó ó lè bí mo ṣe ń sọ̀rọ̀ sí, ah, ẹnìkan lè àkànfí gbà. Mo dẹ̀ lè sọ̀rọ̀ fún bíi one week kí n má sọ, kí n má rèéyàn sọ pé àkànfí gbà. Kò wá nìyẹn, kò wá nìyẹn. Ọmọ Success ò sí bí on her behalf, wọ́n dẹ̀ ń béèrè account ẹ̀ on her behalf. In absentia, wọ́n ń béèrè account ẹ̀. Bó ṣe rí nìyẹn, ẹ̀yin ẹ̀ máa sòótọ́.
Bẹ́ẹ̀ ilẹ̀ ń play kìíní ẹ̀.
Mo kàn ń play ẹ̀ ní.
Nígbà kan play ẹ̀ lánàá.
Mo kàn ń play ẹ̀ ní.
Ètò sọ lánàá tí mo ní, ah, èmi gan mo jí lóru pé ọmọ à ń bínú kẹ.
That is it.
Bẹ́ẹ̀ ló tu, ó dẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Orí mi gan wú.
So bó ṣe rí nìyẹn, ẹ jẹ́ ká máa sòótọ́, ẹ má jẹ́ ká máa dúró. Arífá, ayé Arífá ti bàjẹ́. Bá Arífá ṣe rí yẹn, kò ní brand. Arífá kò ní brand lẹ́yìn kọ́lọ̀ fún wa ní justice yìí. Arífá ò lè wúlò, kò lè wúlò fún rẹ̀ mọ́ lórí bíbà bó ṣe wà yẹn, because àwọn tí wọ́n ń tẹ̀lé Arífá lẹ́yìn, tó ń tẹ̀lé Arífá, tó ń rẹ́rìn-ín, tó ń tẹ̀lé torí iṣẹ́ tó ń ṣe fún wọn ni. Tó bá ti parí iṣẹ́, igi dá, ẹyẹ fò ní. Tó bá ti bá wọn parí iṣẹ́ tá a ti gbà, tọ́lọ̀ ti jẹ́ ká rí justice gbà. Ṣó ti yé yín? So ẹ̀yin.
Sí, ẹ má bínú, ẹ má bínú, one minute. Even ẹ má bínú mà. Ní àná yẹn, ó tún wá sọ pé ọmọ Success, why are you calling me now? Kíní kan kìnní kan. Chat yẹn nìyẹn ní DM mi. Mo wá sọ pé, "Mr. Man, I will call you out because you always come for this baba and wákọ̀tì ẹ̀ fi ṣíra rẹ̀ wò pé òun wá fún bàbá ilé every blessed day. Èmi kò sọ̀rọ̀ lọ́jọ́ kan, ó sáré wá ń DM. Ẹ jẹ́ kí n gbọ́rọ̀ yẹn mọ̀ ẹ́. Ọ̀rọ̀ ọjọ́ kan, you come to my DM. Báwo ló ṣe máa ń rí lára ẹni tẹ́ ń drag látijọ́ ẹ̀ lójoojúmọ́ lójoojúmọ́? Ọjọ́ kan lèèyàn fi sọ̀rọ̀, ó wá ń wá sí DM mi. Òun ni mo sọ tí mo fi síbẹ̀ yẹn because máa sọ pé kí wọn náà mọ bó ṣe ń rí lára náà. Tí mi bá sọ̀rọ̀ látijọ́ iná náà pé bí yóò mọ̀ sọ̀rọ̀ bọ̀, mi ì fẹ́ tẹ́ra mi bọ̀. Gbogbo thought mi ni pé bóyá pé òun jà fún Mohbad bọ̀, bó ṣe tí wọ́n ń bú bàbá, ò jà fún Mohbad. Even if you call yourself human rights, tó bá jẹ́ ọlọ́pàá, tó bá jẹ́ adájọ́, lọ́ọ̀yà máa dúró ti ẹni tó ń gbèjà ni pé mò ń gbèjà Mr. Lágbájá, and you will stand by him. Lọ́ọ̀yà tún máa máa parọ́, ó tún máa máa kọ́ client ẹ̀ nírọ́.
Tó fẹ́ pa, but ìwọ ló ń push client ẹ̀ síta. That is what I said yesterday. Mi dẹ̀ mute, àjọfi mute ara wa. Ẹ jẹ́ kí n mute kẹwò.
Lè bá wa kà á síta.
Ó ní I have been ó ní nobody mentioned who was going to court.
Okay, ó ní
Ó ní, ah, okay. Ó ní I have been shared several publications of you trying to malign and cyberstalk me. Ó ní jèrè, ó ní jèrè, Yomi. Ó ní ṣoríire, olórí burúkú. Trying to cyberstalk you, trying to malign. Ó yá, wá fún ní petition.
Kọ́fì, ọmọ kọ́fì, ẹni sùúrù náà, ẹni sùúrù náà. Ṣé mọ̀ pé very wicked lady ó call out Yomi Fabiyi fún same threat yìí? Ọmọ ó threaten very wicked lady, very wicked lady wá call ẹ̀ out lánàá ní same method yìí, torí pé ó ti rí wọn pé wọ́n tẹ̀lé òun tẹ́lẹ̀, pé wọ́n ti rí pé wọ́n wá withdraw interest wọn, òun ló ṣe fẹ́ máa halẹ̀ mọ́ wọn.
Mummy Kọ́fì, ẹ bá wa kà á.
halẹ̀ mọ́ ẹ̀yìn.
Ẹ̀yìn kí ló ṣẹlẹ̀?
Ókè, ọmọ Success report ṣẹ́rí tó wà ń bẹ́ẹ̀ dé sọ ọkọ nípa ọmọ Success.
Ọmọ Success. Ọmọ
Ẹ jọ̀ọ́.
Ẹ wo bí ọ̀hún alẹ̀ mọ́ mi, èmi náà tún padà dá lóhùn. Ó sì kù, mo fẹ́ kékeré kan kí tún repost mi fún yín.
Mo bọ̀, mo bọ̀ mo bọ̀ jẹ́ sáré ka ilé tán, mo ń bọ̀, jẹ́ sáré ka tán ẹ̀hẹ̀, mo ń bọ̀. Ó ní, okay, I have been shared several publications of you trying to malign and cyberstalk me. I am not finding it funny anymore. I don't know what to think you are doing, but I must remind you it is tilting towards criminality, and kindly see this as one and only warning shot. Ò ní jèrè.
Ó ń threaten wọn ni. Ọmọ Success bá wọ̀ rí, ó ń threaten.
Má dá lóhùn.
Lánàá.
Ó yá, ọmọ Success, bá a gbé yòókù sí, bá a gbé yòókù sí. Orí ẹ̀ ti dàrú.
Ma, okay, ma.
Orí ẹ̀ ó ti dàrú.
Yọmí wàá ló béèrè tó tó bẹ́ẹ̀.
Wàá ló béèrè tó bẹ́ẹ̀. Ta ló fẹ́ máa threaten?
Ó tún mọ̀.
Èé o, àbúrò pọ́mọ Success dá dúró. Ṣé mo pé kan tí mo sọ ń jọ yẹn rèé? Ìjọ tí ọmọ Success àtọmọ rọjà, kí ni mo sọ? Mo ní kò sí ẹni tó threaten àbí tó ṣe anything sí àwọn èèyàn wa tí mo máa I go mo máa bend síbẹ̀ ni.
Mummy Kọ́fì.
Àbí wèrè lélẹ̀?
Sister Comfy.
Èmi gan máa threaten ẹ.
Ṣé mọ bí-
I go threaten you. Èmi gan, I go cyber stalk, máa threaten ẹ.
Violence.
Orí ẹ ti burú.
Violence. Mummy Comfy, kí ni ṣe ẹ kò ẹ bá wa ṣe dáadáa. Mummy Comfy, you know one thing about Success, ẹ tó bá mọ Success, ìgbà tí Kàrímọ́ náà dé, Success máa ń fáwọn èèyàn ní rope, á fún wọn ní long kí rope, á wò pé òkè ẹ já wo bẹ́ẹ̀ òótọ́ ló sọ bó sòótọ́. Tó bá wá di stage pé ẹni yìí àṣerọ́ ni, òun máa ètè ń wò pé òkè nǹkan kan náà là ń ṣe. Mo ti study ẹ̀ dáadáa. Ìyẹn ló máa fi wá jẹ́ ká wo nǹkan kan náà là ń sọ. Ìgbà tó wá get wọn pé báyìí náà ń ṣe, you can see that is almost success for you. So wọ́n ló tún threaten wicked woman náà, àbí kí wọ́n pè yẹn? Ok, ẹ má kà á lọ fún wa.
Baby. Mo wá sọ fún wọn, mo ní I don't cyberbullying you. Mo ní I debunk the lie you lie against Baba Lọ́ba. Ẹ̀ka.
Ó yá.
Mo wá send the video yẹn sí pé I even screen record the video.
Ó yá, ó yá. Ó yá, ẹ̀jẹ̀. Ó ní all your lies, defamation and cyberstalking are becoming unacceptable and irritating. I don't know you from anywhere and I am yet to see your reason for all these shenanigans. Stop now. Enjoy the rest of your day. So ọmọ Success wá send the video yẹn wá ní this is what I debunk. This see me insult you? Did you see me insult you? I said you should stop coming online and lying against this baba. So
Orí ò pé ìgbà tó fi ń threaten àwọn èèyàn lélẹ́yìí, ó máa jẹ ẹgbẹ́ Ọlọ́run. Ó ti dé end ẹ̀, I'm telling you. Is that a threat? You are the one threatening them. Òun bully wọn, you are the one stalking them. Ó ti ní kíní
Yẹ ká nà ó sì kù ẹyọ kan tó kù nìyẹn.
Ok, àmọ́ ẹ má bínú.
Ó sọ̀rọ̀, èmi náà ta sí i, mo ní chairman, mo sọ fún, mo para fún, mo ní chairman, please don't come to my DM. Ó yẹ ká. But mi ò bọ́ síta wá sọ lórí WhatsApp àbí láti wá sọ TikTok. Ó ti wá fún mi nínú WhatsApp mi, mo ti fún lóhùn padà. But kí n má wá sọ TikTok yẹn kò kàn mí. O ò lè threaten ayé mi because o kò lè má ṣe nǹkan tí ò wá òkè kí n dẹ̀ rí pé kò wá òkè kí n má sọ̀rọ̀.
So WhatsApp láti jọ fọ́tọ́ síra wa lójú.